A nídìí láti kìlọ̀ fún bàbá wa Tinubu yìí dáadáa o. Kó má fi ọ̀rọ̀ pé òun fẹ́ ṣe president Nàìjíríà, kó má fi ba àtúbọ̀tán ara ẹ̀ jẹ́ forever tọmọtọmọ. A fẹ́ bẹ́ẹ̀ ni.
Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Ó ti yá o, ká jíjọ máa gbọ́. Yorùbá World Media ni mò ń sọ o. Ó ti yá o, ká jíjọ máa gbọ́.
Mo kí gbogbo àtàwọn tó wà nílẹ̀ Yorùbá, nílẹ̀ Oòduà, àtàwọn tó wà ní diaspora káàkiri ayé, mo kí gbogbo yín pátápátá. Kí yín, mo kí àwọn kéékèèké yín, mo kí ọkọ, mo kí aya, mo kí àwọn ọmọ kéékèèké tó wà nílé yín, mo kí yín o, mo dúpẹ́ o. Ọlọ́run tó ń tọ́jú yín kò ní tọ́jú yín o. Ó dẹ̀ máa tọ́jú yín títí ẹ fi kéré oko sílẹ̀ Oòduà, ibi tó Ọlọ́run dá fún yín láyé, ẹ kó wálé o. Mo kí yín púpọ̀ púpọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́, daddy wa, ẹ ṣé sà. Ẹ ṣé, mo dúpẹ́, daddy, ẹ ṣé gan. Yóò ní tì yín. Mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ń gbé bàbá nínú. Mo dẹ̀ mọ̀ pé ẹ ti mọ̀ pé bàbá tí wọ́n bá ti orí ìkànnì, wọn ò ní fẹ́ ọkàn pé méjì. Àwa náà tá a bá ti béèrè ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́, a máa jẹ́ kí bàbá kí wọ́n ṣàlàyé ọ̀rọ̀ dáadáa. Daddy, nǹkan kan, ọ̀rọ̀ kan ń lọ láàárín ilẹ̀ Yorùbá tí à ń gbọ́, tí wọ́n sọ wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n ṣe kíni, tí wọ́n sọ, tí ó dẹ̀ fẹ́, ó fẹ́ bu omi tútù sí àwọn ọmọ aládé ní ọkàn ni a ṣe pè yín pé báwo ni ọ̀rọ̀ ṣe rí, ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Bàbá mi, ẹ bá gbóhùn sókè, daddy, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ̀yin ọmọ mi. Nǹkan tí mo fẹ́ bá yín sọ gan-an lálẹ́ yìí nìyẹn. Adédé gbọ́ ní láìpẹ́ yìí, 5 days ago, pé èèyàn tiwa Bọ́lá Tinubu tó ń ṣe president Nàìjíríà, ó ní kí àwọn army kan lọ crush àwọn terrorists, àwọn bandits, àtàwa tá à ń wá self determination fún nation wa kúrò ní Nàìjíríà. Ó ti wá equate wa mọ́ àwọn terrorists and bandits, àwọn tó ń káàkiri tó ń pààyàn ní márùn márùn, mẹ́wàá mẹ́wàá, lọ́gbọ̀n lógún, 200 at one time, àwọn tí wọ́n jẹ́ kí ilé sùn, tí wọ́n jẹ́ kí oko gbádùn, àwọn tí wọ́n gbé ọmọ ọlọ́mọ tó máa gbé wọnú gbó lọ, tó máa gbé ọkọ̀ wọnú gbó lọ, tó máa béèrè owó ńláńlá lọ́wọ́ àwọn èèyàn ẹ̀. Àwọn wọ̀nyẹn ni bàbá wa Bọ́lá Tinubu ló wá fi equate àwa mọ́ o. Nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ ó pé oríṣiríṣi díẹ̀. Ẹ̀kíní ni wípé a nídìí láti kìlọ̀ fún bàbá wa Tinubu yìí dáadáa o. Kó má fi ọ̀rọ̀ pé òun fẹ́ ṣe president Nàìjíríà, kó má fi ba àtúbọ̀tán ara ẹ̀ jẹ́ forever tọmọtọmọ. A fẹ́ bẹ́ẹ̀ ni nítorí àwọn ọmọ ẹ̀, nítorí àwọn ọmọ ọmọ ẹ̀ forever. Kò ní dáa kọ́mọ ẹ gbọ́, àbúrò mi Bọ́lá, kò ní dáa káwọn ọmọ ẹ má lè rìn nílẹ̀ Yorùbá mọ́ o. Ibi tó ń bá lọ nìyẹn. Ọ̀rọ̀ Nàìjíríà yìí, ọ̀rọ̀ presidency Nàìjíríà yìí ká ẹ lára débi wípé you are ready to kill all of us Yorùbá people so that you can continue to be president of Nigeria. Ó lè díẹ̀ o. Òun rò láti jẹrin àbí ìjẹta tán ti sọ yẹn mo kà. Ṣé òótọ́ ni Bọ́lá sọ pé kán lọ crush àwa, kán lọ crush àwọn àbúrò wọn, àwọn ẹ̀gbọ́n wọn, àwọn ọmọ àbúrò, àwọn ọmọ ẹ̀gbọ́n tó ń káàkiri tán pariwo Yorùbá nation, Yorùbá nation, kán lọ pa gbogbo wọn sọ́nà? Bọ́lá, kò Tọ́ sí ẹ, kò dáa bẹ́ẹ̀. Àwọn ọmọdé ti ń sọ burúkú rẹpẹtẹ nípa ẹ láti jẹta yẹn. Mo gbọ́ àwọn fídíò kan láàárọ̀ yìí nígbà tí mo jí, mo fẹ́ lè máa nu ojú nu omi lójú fún ẹ. The kind of things that your Yoruba people are now saying about you is incredible. It's unbelievable. Ó mà ṣe o. Kí ló wà lọ́rọ̀ Nàìjíríà tó dìmọ́ kankan kan bí eléyìí? Gbogbo ayé ti gbà pé Nàìjíríà ti túká. Gbogbo ayé ti gbà. Má tanra ẹ. Tó bá láwọn tó wà láàárín ẹ around ẹ tí wọ́n ń rí nǹkan jẹ through pé òun ṣe president, má jẹ́ kán tàn ẹ́. Ẹni tí orí olórí bá sì ń tàn, ojú ẹ̀ kan ló sì fọ́, má jẹ́ kójú ẹ̀ kan yẹn fọ́. Ẹni tí ó bá wá ń tanra ẹ̀, ojú ẹ̀ méjèèjì ló fọ́ ẹ̀, má jẹ́ kójú ẹ̀ fọ́. Bọ́lá, ibi tó ń bá lọ yóò lé o, ó lé o. Ìrìn tó ń rìn tí àwọn tìyá tọmọ tàbúrò tẹ̀gbọ́n tí wọn ò ní lè bá ẹ dódi ni o. Wọn ò ní lè bá ẹ pé kankan sí ẹ dódi lásán, wọn ò ní lè ṣe o. Bó ṣe ń ṣe yóò dáa o. Ìyẹn ní nǹkan kíní tí mo fẹ́ sọ nípa ẹ̀, kí n kìlọ̀ fún ẹ. Kí ló wà lára Nàìjíríà tó dìmú kankan kan bí eléyìí? Ìgbà kan wà tó lóò believe ní wá Nàìjíríà, pé Nàìjíríà cannot work. Ṣé Nàìjíríà yìí ní ìbá tó wá dìmọ́ kankan kankan kan, ṣé ó better ju tìjọ́ yẹn ni? Gbogbo ayé mọ̀ pé Nàìjíríà today is worse, a lot worse than the 1940, the 1990s when you made the statement. Ah, ó mà ṣe o. Díẹ̀ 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 díẹ̀, Bọ́lá. Àṣà ọmọ mi kan á ní ó já grade ara ẹ. Ó já grade ara ẹ ò Bọ́lá. Ó ń já record ara ẹ, ó ń já grade ẹ ní society, ní the future of your people forever. Nigeria will disintegrate, the Yoruba nation will exist forever. Gbogbo àwọn countries tán ti dàbí ti Nàìjíríà láyé àtijọ́, all the empires broke up, but the nationalities in them exist. The Yoruba nation will exist. Nigeria cannot exist much longer. Yoruba nation will exist forever. You are destroying your future and the future of your progeny in that future of Nigeria. Ọlá kò dá bẹ́ẹ̀, túrò. Ó nídìí láti túrò. Nǹkan kejì tí mo fẹ́ sọ ni pé as president of Nigeria, ṣé o mọ̀, Bọ́lá, ṣé o mọ̀ wípé self-determination according to international law and even Nigerian law, which say that self-determination is an inalienable right of every nation in the world. The United Nations Charter, the International Covenant on Economic Development, the International Covenant on the Cultural and Social Freedom, the United Nations Declaration of the Right of Indigenous Peoples, 2007. All of them say that every indigenous people, every indigenous nation has the right of self-determination. That that right is and is not is they don't owe it to anybody. They owe it to their creator, and nobody can take it away from them. That's what they mean by inalienable. You cannot alienate it. You cannot take it away from them. Yeah. And this Gbogbo òfin yẹn, wọ́n set it out ní every indigenous people has the right of self-determination, and because of that right, they are free to determine their political status in the world and their own system of economic development. Yeah, ó wà ń bẹ̀. Bọ́lá, as president of Nigeria, ó lè sọ pé ò mọ̀. Even Buhari mọ̀. Buhari tá a máa sọ pé a lè máa ka Buhari well in intellectual growth and sophistication. A gbọ́dọ̀ máa ka Buhari mọ́ ẹ̀. Buhari tá a gbọ́dọ̀ máa kà mọ́ ẹ̀ yẹn, ó smart enough láti dìde ní United Nations General Assembly. Ó lóun mọ̀ pé, ó lóun mọ̀, òun dẹ̀ gbà wípé the right of self-determination is an inalienable right of all peoples in the world. That it is even immoral to withhold a people's self-determination from them if they demand it. Nígbà táwọn èèyàn wá bèrè lọ́wọ́ pé, ah, àwọn kan tó ń jẹ́ Biafra nílùú ẹ̀ tán ń pariwo pé àwọn fẹ́ self-determination, what about them then? Ẹ ó ní problem àwọn wọ̀nyẹn ni wípé wọn ò ṣe peacefully. United Nations law yẹn sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe peacefully. Wọn ò ṣe tiwọn peacefully. If they will go back and go and pursue their self-determination quest by peaceful means through a peaceful organization, oh, then òun as president of Nigeria, I will have a duty to sit with them and negotiate with them. Yeah. Ó sọ bẹ́ẹ̀. Ìwọ́n tí ẹ báyìí wá ń sọ wípé rárá, self determination is a crime. Gbogbo àwọn tó bá ń ṣe é jẹ́, ẹ lọ pa wọ́n sọnù, ẹ lọ crush wọn. Àbà, kí ló dé? Kí ló ń gbádùn tó tó bẹ́ẹ̀ nídìí ọ̀rọ̀ Nàìjíríà tó fi lè máa já grade ara ẹgbẹ́ eléyìí? Wọ́n ń bèèrè gbẹ ẹni tí ò tiẹ̀ lọ sí school rí, tí ò mọ nǹkan kan, tí ò mọ̀ nípa ayé. And yes, you have reason to be the president of a whole country and you don't know what is happening in the world. Ah, ó mà ṣe o, ó mà ṣe o. Buhari ní, "I know and I accept." Before the United Nations General Assembly, "I know and accept that the right of self-determination is an inalienable right of every people in the world. That it is even immoral to deny a people their self-determination if they demand it, if they want it." And that nígbà tó ń béèrè question lọ́wọ́ ní tó bá jẹ́ pé àwọn tẹ́ ẹ̀ ń sọ yẹn tó bá lọ ń ṣe peacefully through a peaceful organization, then the Nigerian state will be obliged to sit down with them and negotiate with them. And president ọ̀rẹ́ ẹ̀ ní Buhari, ìwọ ló sọ di president. Bọ́lá, kò bọ́ sí o. Tí wọ́n bá ní ọmọ Yorùbá kan lè kúrú ìwà tó kù yìí, kó wá hold ara ẹ̀ out as an ignoramus as far as the affairs of the world are concerned, màá ní kò ìyẹn ò lè ṣẹlẹ̀. We are the intellectually sophisticated people of the African continent. And so pé ìkan lára wa tó ń ṣe president wa sọ irú nǹkan tó ń sọ pé kán lọ máa crush àwọn tó fẹ́ ṣe self-determination. Ah, Bọ́lá, kò dáa o. Then the final thing tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni wípé mo fẹ́ ránṣẹ́ sí àwọn ọmọ wa, gbogbo ọmọ Yorùbá. Tí Bọ́lá Tinubu bá insist on doing what he's saying now, then we will have to do what we have to do to protect ourselves. Ẹnì kankan má bẹ̀rù, kankan má jẹ́ kẹ́rù bà wọ́n àtọ̀. Èmi Bánjí Akíntóyè, bàbá yín, mò ń sọ fún yín. Ẹ má ní kankan lára yín, ẹ má bẹ̀rù.
Laws exist in the world. Courts exist in the world. Àwa ò kì í ṣe oníjàgídíjàgan lérí máa ń yàn án ṣe peacefully, in a sophisticated and orderly and intellectually sophisticated manner làwa ń ṣe struggle tiwa. Àwa ò kì í ṣe oníjàgídíjàgan o. Gbogbo ayé dẹ̀ mọ̀ yẹn mọ́ wa, wọ́n mọ̀ wá mọ̀ yẹn. So ọ̀nà tá a dẹ̀ ti bá tá a ti fi ń defend ara wa, ó wà ńlẹ̀ o, ó wà ńlẹ̀. Nígbà tí Buhari ní ká lọ pa Sunday Igboho mọ́lé ní July 2021, Ọlọ́run ṣé wọn rí Sunday pa. Gbà tó di jọ́ kẹta àbí jọ́ kẹrin, a gbé case yẹn lọ sí court pé the actions of the government agents and the terrorists they brought with them was a crime, as illegal and criminal. Àwa Yorùbá, ibi tá a ti ń bá àyàn jà, ó máa ń clear lójú gbogbo ayé ni that the actions of the government officials who came to Sunday's house in that night, bringing terrorists with them, that the action was a crime, was unlawful. And the court agreed with us. Ìgbà táwọn ìjọba, òṣìṣẹ́ ìjọba Buhari wa máa dá wọn ní reason táwọn fi lọ ṣe yẹn against Sunday ni pé ó fẹ́ ó ń wá separation fún Yorùbá nation kúrò ní Nàìjíríà. Gbàtà adájọ́ dẹ̀ máa rule, ó rule pé seeking self-determination for a nation in Nigeria is not a crime under the laws of Nigeria. Why? Because Nigeria is one of the makers of the international laws at African law. The African laws say the same thing. There is an African Commission on Human and People's Rights that says that every nation in Africa has a right to self-determination. The right to determine their own status. Táwọn bá fẹ́ gbé country tán wà mọ́, tán máa lọ sọ fún ìjọba wọn pé à ń lọ, a fẹ́ ṣe mọ́, àbá nìkan kan jà. Àwa Yorùbá dẹ̀ ti ń sọ yẹn láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. Àwa ò bá nìkan kan jà o, àwa ò bínú sí ẹnikẹ́ni o. Even àwọn Fúlàní tán wá, tán kó mọ̀rànmọ̀ràn wá sínú, tán kó ìwà tiwọn wá sílẹ̀ wa, tán wá ń pa àwọn èèyàn wa. Àwa ò bínú sí wọn o. All what is important to we will defend our land until we separate from Nigeria. When we separate from Nigeria, then the matter is settled. They cannot come to our land anymore. And that's all. Yeah. But apart from defending our land against the people who are coming to kill us, we are not fighting for self-determination in an angry, noisy, irresponsible, violent manner. We are not. We are fighting. So, a gbé ìjọba Buhari lọ sí kóòtù, àwọn èèyàn n'Ìbàdàn. Lẹ́yìn yẹn ni Buhari tún wá announce pé Sunday Igboho is a wanted person and close gbogbo account yẹ, personal account, bank account àti business account yẹ. And the way things are going now, we are going to take Tinubu to court over those accounts. Yeah, we will. And we will win because the true legal situation is on our side. Then Buhari wá ní kí gọ́ọ̀mẹ̀ntì Benin Republic kó arrest Sunday, kó hold ẹ̀, kó transfer ẹ̀ fún wọn. But the courts in Benin Republic tá a tètè gbàyàn gbà alẹ́ ẹjọ́ tán mú Sunday la gba lọ́ọ̀yà mọ́jú. Lọ́ọ̀yà yẹn bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ lórí case Sunday that night. By the time it was morning, lọ́ọ̀yà yẹn ò make it possible for anybody pé wọ́n máa gbé Sunday lọ sí Nàìjíríà. We are a civilized people, an educated people. You can't treat us in any shabby manner. The laws exist and the courts exist. And we will use the power of the courts And the power of our intellect to defeat your purposes. Yeah. Nígbà tí wọ́n dẹ̀ wá tún gbé Sunday sí ẹ, tán tún dì í mú níbí, tán tún gbé sí ẹ ní Benin Republic, tán dì í mọ́lẹ̀ ọdún kan, ọdún kejì, àwa tún wá lọ, a tún wá lọ sue ìjọba Benin Republic. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà àfẹ́ máa sọ torí ọ̀rẹ́ wa làwọn Benin Republic. A lọ sue wọn ní ECOWAS court, and ECOWAS said, "Yes, you are right." Wọn ní right láti hold ẹ̀ bọ́n ṣe hold ẹ̀ yẹn. Yeah. We are not a people you can toy with, o Bọ́lá. Tó bá lẹ́ni tó sọ fún ẹ pé ẹ torí pé a fẹ́ support, a fẹ́ win, kó bá lè win election, lọ fìyà jẹ àwọn èèyàn ẹ, sọ fún wọn lọ́hùn wípé àwọn tẹ́ni kí n lọ fìyà jẹ yẹn, wọ́n ṣòro fìyà jẹ o. So finally, mo fẹ́ sọ fún ẹ̀yin ọmọ mi, gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Oòduà, ẹ má bẹ̀rù kankan, ẹ má bẹ̀rù Tinubu àti ìjọba ẹ̀. Tí ọlọ́pàá kan bá handle any Yorùbá boy now, from now on, tí ọlọ́pàá kankan bá handle ọmọ Yorùbá kankan in any rough manner over the fact pé torí ọlọ́pàá rí ẹ wọ singlet ẹ Yorùbá Nation, àbí pé ó gbé flag Yorùbá Nation dání ní títì, àbí pé òun ṣe kinní kan láì báyàn kankan jà, láì ṣe pé ọlọ́pàá kan wá mú ẹ, we will drag that policeman not only to Nigerian court but to international court, international criminal court. Mi ò mo gbàgbé, mi ò sọ fún yín, ara àwọn tó serve under Buhari, a ní case against wọn níwájú International Criminal Court, àwọn generals wọn nǹkan kan. Yes, we have a case before the International Criminal Court, and International Criminal Court sọ fún wa pé àwọn tí investigate the case wa, ó dàbí pé there is truth in what we are saying, so very soon they will tell us when the case will start. We will use the court against you. Bọ́lá, wọn kì í ṣe ọmọ ìyá èèyàn yẹn o. Ó lè ṣẹ̀gbọ́n wa yẹn o, ó lè ṣàbúrò wa yẹn o, ó lè ṣèyàn wa yẹn o. If you want to treat us like animals, we will fight you with the power of civilization and the law. Yeah. We are civilized people. So ẹ̀yin ọmọ tẹ́ ń pariwo káàkiri Yorùbá Nation now, no looking back. Ẹ máa pariwo yín káwá wo nǹkan tó máa ṣe. Another thing tí mo fẹ́ tún sọ fún Bọ́lá tí ò kì í ṣe fún àwọn ọmọ wa nìyí. Ǹjẹ́ Bọ́lá o, ǹjẹ́ ṣó o mọ̀ pé àwọn Boko Haram ló kúnná army lẹ́nu? Ṣó o mọ̀? Gbogbo ayé ló mọ̀ yẹn. Ọmọ kékeré tó ń lọ sí school ní Nàìjíríà mọ̀ pé àwọn Boko Haram wà ní army. Gbogbo èèyàn ló mọ̀. Àbí president wa ò mọ̀ yẹn? Ẹni tó ṣáájú ẹ̀ as president ló kó wọn wọbẹ̀, tó ní wọ́n ti repent, tó ní wọ́n ní right láti wà reinstalled as legally correct citizens, tó kó wọn síbẹ̀ tán ti wá sabotage army látijọ́ yẹn, tí army yẹn ò lágbára mọ́ against terrorists, because àwọn èèyàn wọn ló wà nínú army yẹn tán ní kó lọ máa bá terrorists jà. Àwọn terrorists ló wà nínú army tán ní kó lọ máa bá terrorists jà. Kò lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Kò síbi tán ti ń pàdé ara báyìí tí ò kì í ṣe àwọn terrorists ló ń win. Tán máa pa Nigerian soldiers, tán máa kó àwọn kan lọ in captivity, tán máa jó Nigerian base, tán máa kó gbogbo arms tó wà ní Nigerian base ní, tán máa kó lọ pátápátá tí ò sí nǹkan kan tí anybody á ṣe. Kì í ṣe base kan ṣoṣo ni ó ṣẹlẹ̀ nílẹ̀ Sokoto, ó ṣẹlẹ̀ ní Niger State, ó ṣẹlẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ bí mi ò rántí báyìí, tó jẹ́ pé tí army Nàìjíríà àti sójà Army Nàìjíríà àti àwọn Boko Haram àti àwọn ISIS àti àwọn kiri gbogbo tí wọ́n bá pàdé, àwọn terrorists ló ń win báyìí o. Àwọn sójà tí wà ò lè win against wọn. Why? Not because our boys who are in the army are not competent people, but because you have sabotaged their effort by putting among them terrorists. So àwọn terrorists yẹn ló wá ń fún ní Bọ́lá. Àwọn terrorists inú Nàìjíríà army ló wá ń fún ní authority. My authority, authorize, I authorize to go and crush your own people in Yorùbá land. Àwọn terrorists tó wà tí inú wọn tó ń wáyè kan lè wọlé Yorùbá kan wá crush wa tí wọ́n lè wá. Ìwọ wá ń fún wọn ní authority báyìí pé kán máa lọ crush wa. I can't believe it is you anymore, Bola. I can't. If